Takú agídí pé àwọn ọ̀sá ní gbà náà ni àwọn àgbàlagbà tí ń ṣe. Bọ́bá kí àwọn àgbàlagbà ọmọ jù báwọn lọ, Al-Qur'ani ti yanjú ẹ̀, Olúwa ní bí wọ́n ní tí wọ́n mọ̀. Àmọ́ wọ́n tó ọmọ tó ńlá gidi, àwọn àgbàlagbà wọn bọ́wọ́ bọ́sẹ̀ lọ́rọ̀ rẹ lálùkìyámà pé àwọn ọmọ sí èyí tí ń wí wọn gbàtà wò sí mọ́ o. Àwa náà wà á rí tí wọ́n fi hàn yìí ká mọ̀ sí táwọn àgbàlagbà ó wí fún ọnu. Wàláì, ẹ̀rí rẹ̀ ń bẹ nú Al-Qur'ani, Ànábì Ìsá tó ju àwọn àgbàlagbà lọ pẹ̀lú. Ọlọ́run láàbí pé ń gbọ́ ìwọ náà ló ní wọn nígbà tèmi ń bẹ láàrin wọn o. Tí mo wí fún wọn ni ẹ̀rí táwọn ń dánwò lẹ́yìn mi ló kọ́ mi yé mi ọmọ sí o. Ká sinmi à ń tan rẹ ní. Láì ọ̀rọ̀ àlìkìyámà gbangba dẹkùn kedere ọbẹ̀ wò ni bí àṣà Yorùbá. Torí náà ẹ dákun, ẹ̀tàn yìí tó gẹ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn látakú, a sì mọ́ bá a ti ń yí padà lọ́rọ̀ ayé wa. Níjọ́un nílẹ̀ Yorùbá yìí, orí ìsáná làwọn àgbàlagbà máa ń sùn. Wọn kálukú wa ní sun orí bẹ́ẹ̀dì nísìnyí. Mi ọ̀rẹ́ nìkan tó takú pé wọn ò sun mọ́tírẹ́sì nítorí pé àwọn àgbàlagbà ò sùn bẹ́ẹ̀. Kẹ̀kẹ́ rálì làwọn àgbàlagbà gùn jọ̀hún funfun. Wọn kálukú ní ń wá ẹlẹ́sẹ̀ mẹ́rin tí ó gùn nísìnyí. Ó ṣe jòkó pé lọ bá ń wá rálì funfun torí pé ọ̀fẹ́ takò àwọn àgbàlagbà. Ẹ̀kọ́ gbóná làwọn àgbàlagbà mú, èsè tẹ́yìn ń dín ẹyin àti búrẹ́dì àti tíì. Fìtílà làwọn àgbàlagbà tán, èsè tẹ́ faná lé. Bàbá wa dọ̀rọ̀ ọ̀tọ̀ lọ́hùn láwa gba ẹ gbà kí ṣètọ́ ni ọmọ tàn yín. Àwọn àgbàlagbà ẹni kò bọ́ àwọn àgbàlagbà o, wàláì. Àgbàlagbà tó bá jẹ́ àgbàlagbà tó dúró títọ́ Ọlọ́run àti tànẹ́bí, ẹni àpọ́nlé ni wọ́n ila yawmil Qiyamah. Èyí tí wọ́n ṣe tí wọ́n rí sí Ọlọ́run ó fún wọn ládẹ́. Èyí tó kù díẹ̀ káàtó Ọlọ́run mójú kò fún wọn. Àṣẹ tọ́lọ́run pè mí àti wọ́nu ńbẹ́nu Al-Qur'ani bẹ́ẹ̀. Rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman. Gbogbo mùsùlùmí tí ó bá mọ̀ yíò náà, kọ́dà bó pẹ́rẹ́ láàlù súnà ò tí gbọ́ súnà yé. Ọlọ́run ní dandan ní fẹ́yìn tẹ́ ẹ dé lẹ́yìn, ẹ máa tọrọ fún àwọn tó ṣáájú yín nínú ìmánì yìí, alladhina sabaquna, pé Ọlọ́run dákun foríjì wọn, bí wọ́n máa ṣe dé ni wọ́n ṣe hùn. Èyí tó kù Ọlọ́run bá wa mójú kò fún wa. Àṣẹ Ọlọ́run nù. Àmọ́ ká wá jòkó lórí pé kọ́dà bí wọ́n ṣe mistake náà, èyí táwọn máa bá lọ́nu, wàláhì àwọn ni wọ́n kọ́ yọwọ́ lọ́rọ̀ rẹ o. Pé àwọn ọ̀bẹ o, àwọn ò tó bẹ́ẹ̀, àwọn àgbàlagbà ọ̀pá àwọn ò tó bẹ́ẹ̀. Ọlọ́run ó ṣe wá pàṣẹ tá nẹ́bí ọ̀pá táwọn wà pé ìtawà gbọ́yé ní yàtọ̀ fún tọlọ́run àti tànẹ́bí, kàlà, àwọn ọ̀bọ mẹ́. Gbogbo ní táwọn wí inú Al-Qur'ani lọ́wọ́ o. Àwọn àgbàlagbà ọ̀bọ mẹ́. Ọlọ́run fún Ànábì Ìsá sàpẹrẹ lélẹ̀ fún wa, alayhi salatu wassalam. Torí náà ẹ dákun, kọ́dà bó ṣe léyìn náà la rí sọ ń wá sí tòní ó tó ààrẹ ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ náà nù. Tahwilul qibla, kí ni túmọ̀ ẹ̀? Ẹ kọjú síbi kan tẹ́lẹ̀, ẹ kẹ̀yìn bẹ́ẹ̀. Ẹni ọba wa ranjú mọ́tà náà pé bí tó wọ́n sá máa kọjú sínú kò sí tọ́lọ́ mọ́. Inú ọ̀rọ̀ kan tí ò tún dáa torí ẹ̀yin tí wọ́n ń parọ́ fún iná ẹ̀yin náà ẹ bí àṣà àwọn kan wà ní shine your eyes. Kẹ́yìn náà mọ̀ pé òfútù fẹ́ tẹ̀ ni. Ní àwọn kan fẹ́ wó dọ́là àwọn àgbàlagbà, dọ́là wo ni wọ́n kó gìbò tí wọ́n ń wó? Àmẹ́ni tó bá jòkó lórí pé ń fi Ìsìláàmù jẹun lọ́nà tí ọ̀dá, yes, afẹ́ wó yìí o. Gbẹ̀ǹtì ń parọ́ fáwọn èèyàn, gbẹ̀ǹtì ń parọ́ ẹgbómi wá, ẹgbẹ́ kínní wá, táwọn àgbàlagbà náà dánwò, èyí òun tún láàsì ní ká wò. Àmọ́ irọ́ pé wọ́n fẹ́ wó dẹ́wọ́lá àwọn àgbà, wàláhì kò rí bẹ́ẹ̀, wàláhì làwọn ẹni ọba jẹ́ àfa súnà gidi kò gbọ́dọ̀ nírò àníyàn burúkú bẹ́ẹ̀. Ẹbí wọn náà padà dẹni ànájọ́ kan, wọn ó wo tiẹ̀ náà, wọ́n bá ipá ní ẹ̀rẹ́ tó fi ń ṣe wáàsí lọ fẹ́ wó ọlá àtàwọn kan. Àfa súnà gidi kí n ṣe wáàsí pé òun fẹ́ wó ọlá àtàwọn kan kó wọn bá lọ́lá.
Ọlá káfà súnà wá ń bí ọ̀rọ̀ Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run ní wá. Wàláì, ìyọ́nú Ọlọ́run ni. Ẹ̀yin lẹ́yìn ọ̀gbọ́ yé bẹ́ẹ̀ ń gbé pé tẹ́yìn ń wá nù. Ẹ̀yin sẹ́wọ̀n pé tí èèyàn bá ń ṣe ní fi lọ èèyàn ń gbé pé bẹ́yìn bá ń ṣe wá sí ẹ̀ṣẹ̀ nítorí nǹkan kan àfi pé kérò ọ̀pọ̀ sí i, kí ń kọ́ mu owó lé. Èyí lẹ́ fi ń ronú báwọn sáwọn àlùfáà Ọlọ́run tí wọ́n ń ṣe súnà tànàbì. Torí náà ẹ dákun, à ń rọ̀ ẹ̀yin náà o, ẹ̀sìn mi parọ́ fáyé o. Wàláì kódà gbogbo ẹ̀ lọ́lọ́run ó bí òǹkálukú o. Inú ọ̀rọ̀ tí ọ̀dà tó yẹ káwọn èèyàn náà já. Bàbá ń pa àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà. Ẹ dákun, sí ọmọ èké lànàbì sallallahu alaihi wasallam? Torí èmi ọmọ ń tá agbárọ́ láyé ńlẹ̀ Yorùbá tó bá ń sí o. It's unfortunate. Bẹ́ẹ̀ nìkan bá wí nísìnyí àgbà ìtàn àgbàlagbà ń ṣe, ẹ wàá béèrè pé ọlọ́dún kèló sẹ́yìn, gbogbo ohun tí ó rí ká ọjọ́dún 10, 50, 60, bóyá lórí 100 ká, bí wọ́n ti ṣe ní 100 years ago ni. Àwọn àfáà súnà wa ń sọ fún ọ pé bí wọ́n ti ń ṣe 1000 years ago ni. Èwo làgbàlagbà nínú méjèèjì? 100 years làgbà ní àbí more than 1000 years ago? N ti ń jẹ́ súnà nù, bí Islam ti rí ní more than 1400 years ago. N ti ń jẹ́ súnà nù. Nǹkan wá jòkó ń di ọ̀rọ̀ gbé wọn ń ta àwọn àgbàlagbà ní àgbàlagbà 50 years. Àgbàlagbà mi ò tí ju 20 lọ tí wọ́n kú lórílẹ̀ ayé, Ọlọ́run kọ́kọ́ kẹ́ wọn. Kọ́dà bọ́ jẹ́ 100, kọ́dà bọ́ jẹ́ 2, kọ́dà bọ́ jẹ́ 300. Bẹ́ẹ̀ bá ní àfi làákàyè tàgbàlagbà tó, wọ́n ìdàgbà tá Nábì sallallahu alaihi wasallam. Orí gbogbo àwọn ọ̀rọ̀ kírọ̀ yìí, ẹni tí wọ́n ń pa fún kóun náà ṣáàyàn ojú rẹ̀. Gbọ̀ngbọ̀n kásá máa dàrọ̀ rú máwọn èèyàn lójú, gbẹ̀yìn tẹ́ ń dàrú máwọn èèyàn lójú náà, ẹ bẹ̀rù Ọlọ́run o. Anabi sallallahu alayhi wa sallam, anabi sọ méke o. Wàláyé àgbà báyìí pé tàgbà náà la fẹ́ fi tó a, àgbàlagbà yẹ́nyẹ́ là Nabi sallallahu alayhi wa sallam, àgbàlagbà yẹ́nyẹ́ là Abubakar, àgbàlagbà yẹ́nyẹ́ ni Umaru, àgbàlagbà yẹ́nyẹ́ ni Uthmanu, àgbàlagbà yẹ́nyẹ́ ni Aliyu bin Abi Talib. Àwọn wọ̀nyí ti ju ẹgbẹ̀rún ọdún lọ táwọn ti gbáyé. Ọba ìpè táwọn wò ni pé àwọn àgbàlagbà 20 years ago, 30 years ago, 50 ọdún sẹ́yìn, 100 ọdún sẹ́yìn, ẹ tó báwọn náà, ẹ wọ àwọn àgbàlagbà ẹgbẹ̀rún ọdún. Ọlọ́run ṣamọ̀nà wa o, Ọlọ́run ṣamọ̀nà wa o. Gbẹ̀ntì táwọn wí ti yé, Ọlọ́run níjọ́ dàrú mọ́ wa lọ́wọ́ mọ́. Gbogbo àwọn tí ò tí ì yé, àánú wọn ń ṣe wá náà ni. Ọlọ́mọṣáájú yẹ́yìn náà.